Mi ò láì wọ pátá wá àtàrí àjànàkú yàrí mọ́ mi lọ́wọ́, a kì í ṣe ẹrù akátá. Mo ti gòkè, mo ti sọ yé ojú mi tó dá ni mo rí pé ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo kù lé. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo fi sí o. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo bá sí. Èmi ọ̀rẹ́ rẹ̀ ni mo fi hàn. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo kù lé. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi hàn. Ó ṣọmọ rọrọ̀ àwẹ̀ ìdí ṣe burú, ojú mi sọnù, mo rí mú e. Mo ṣẹ́gun ọmọ, mo ṣẹ́ tìbàdí, mi ò ṣẹ́gun òbò. Ó farun ẹpọ̀n mi bí mo ti ń dàgẹ́rẹ́ sílífà wọlé dé ni mo ṣe rí pé ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo dà sí. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo kàn sí. Èmi ọ̀rẹ́ rẹ̀ ni mo kùn lé. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi hàn. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo kàn sí. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo dà sí. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi hàn. Èmi ọ̀rẹ́ rẹ̀ ni mo kùn lé. Òtóróró omi ìdọ̀ funfun omi ẹ̀pọ̀ wọ́n ti gba fẹ́rẹ́ kọjá. Ọ̀bẹ kọ́mọ lọ́wọ́ ọmọ sọ̀bẹ́nu ó ti ṣeun yìí ó ṣe. Dákun sílífà Ádámù méjọ bàbá mi tó jèso ọ̀pọ̀tọ́. Mistake adó ti tì ní sílífà dákun dábọ̀ fi èdè nù. Ṣé ni mi ò mọ̀ pé abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo dá sí? Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi hàn. Èmi ọ̀rẹ́ rẹ̀ ni mo kùn lé. Ìwọ ọ̀rẹ́ rẹ̀ ni mo kàn sí. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi sí. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo fi hàn. Èmi ọ̀rẹ́ rẹ̀ ni mo.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ kú déédéé wòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣé dáadáa ni mo bá yín? Ní àná mo sọ̀rọ̀ lórí àwọn ọmọdé, mo sọ̀rọ̀ lórí, ẹ má bínú o, mo sọ̀rọ̀ lórí àwọn ọmọ bá ṣe ń handle àwọn ọmọ wa lánàá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti pè mí, ẹlòmíì tẹ̀ ní ẹ obìnrin tí mo ní ó help me, ẹ̀gbọ́n mi ẹ kínní kan báwo ni ṣe rí. Ọlọ́run kó bá wa tọ́jú àwọn ọmọ wa, bẹ̀tà wo òbí náà á ní iṣẹ́ púpọ̀ láti ṣe. Ẹ jẹ́ ká máa fún àwọn ọmọ ní ìfẹ́ tó pọ̀ ju pé ká máa bá wọn wí lọ. Mí ní ká má bá wọn wí, but tá bá tún bá wọn wí gan, jẹ́ ká máa bá wọn wí pẹ̀lú ìfẹ́. Ẹ má jẹ́ ká fi ìkanra àbí bí àwọn òbí wa ṣe tọ́ wa. Mo máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ títọ́ táwọn òbí wa tọ́ wa back home, wàláì bullying ló pọ̀ jù ńbẹ̀. Bí wọ́n ṣe tọ́ wa, ẹlòmíì, ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nísì tó ń tọ́jú òbí wọn, ẹlòmíì ò nífẹ̀ẹ́ òbí ẹ̀ tààrà nínú, ẹlòmíì ń ti ara òbí ẹ̀ sin Ọlọ́run ló ṣe ń tọ́jú àwọn òbí yẹn. Ẹlòmíì tó bá ní kó òun ro àròkàn, kó wo nǹkan tí àwọn òbí òun fi ojú òun rí, kọ́bọ̀ ẹ̀ kò ní já sọ́wọ́ àwọn òbí ẹ̀. But ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń ro Ọlọ́run, ó ń wo Ọlọ́run, wọn ò fẹ́ tara àwọn òbí yẹn dẹ́ṣẹ̀. Kò ṣe pé bóyá ìfẹ́ yẹn jẹ́ ní gangan náà ṣe ń tọ́jú àwọn òbí wọn. Ẹ má wàá jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ọmọ wa. Irú àwọn òbí wa nísì nígbà ayé dọ̀hún, wọn ò bí ẹ dáko kí ọmọ ẹ sọ fún ẹ wípé ó ṣẹun àbí pé kò sọ sọ́ọ̀rì. Àwọn tí n bá ṣe nǹkan míì tí ò dáa, àwọn ọmọ mi máa ń sọ fún mi pé mo ṣe àwọn, mo dẹ̀ máa ń ṣe sọ́ọ̀rì fún wọn. Kò sí nǹkan tó ní kó má ṣe sọ́ọ̀rì fún ọmọ ẹ̀. Ìyẹn ò míì pé bóyá kò respect ẹ àbí òun bàjẹ́. In fact, ó tún kọ́ ọmọ yẹn láti take responsibility for his or her action ni, because tí wọ́n bá ìwọ òbí tó take responsibility fún action yẹn, tó dẹ̀ lè sọ sorry fún ọmọ ẹ tó mọ̀ pé ó ṣẹ̀ ẹ́, ó ń sọ fún ọmọ yẹn, ó ń teach ọmọ yẹn ní lesson ni. Ní ọ̀pọ̀lọpọ̀ gbà, àwọn ọmọ mi máa ń sọ fún mi pé magic words, thank you, please, sorry. Àwọn òbí mi ò lè sọ please tí wọ́n bá fẹ́ràn ọmọ wọn níṣẹ́. Tó bá tún wọ́n ọmọ wọn níṣẹ́ tán, wọn ò lè sọ thank you. Kí ló wá ń kọ́ ọmọ? You should be able to say, ọmọ tó ránṣẹ́ tó dé, ó yẹ kó lè sọ thank you fún. Ọmọ tó fẹ́ ránṣẹ́, ó yẹ kó lè sọ please fún. Ọmọ tó mistakenly ṣe nǹkan tí ò dá fún, yẹ kó lè sọ sorry fún. Those are magic words. Ẹ jẹ́ kó kọ́ láti ilé, ẹ fi kọ́ wọn, ẹ kọ́ látara wọn. Ẹ má jẹ́ ká treat yẹ wọ Ọlọ́run ní pé ká tọ́jú àwọn ọmọ wa, ká dẹ̀ kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni. Kò ní pé ká sọ wọ́n di ẹrú.
Kò ní pé ká fi ìbẹ̀rù ìbojo sí wọn lára débi pé wọ́n máa gbọ̀ rìrìrì. Nǹkan tó mú mi mú ọ̀rọ̀ yìí wá ni wípé ẹnìkan ti pè mí láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká show ọmọ ní love more than pé bóyá bá ṣe ń bá wọn wí. Ta nínú ìbáwí gan, ẹ jẹ́ kó máa feel love. Tó bá bá ọmọ wí, àbí tó na ọmọ, àbí tó bá ọmọ wí, jẹ́ kí ọmọ mọ reason tó ṣe ń bá wí. Má kò take laws into your hands as parent pé yes, ó bá wí and not. Jẹ́ kó mọ reason tó ṣe ń bá wí. Jẹ́ kó mọ̀ wípé nǹkan tó ṣe yìí ò dá, sódà ijó mi kò ní ṣerú ẹ̀. Gbogbo gbàdẹ̀kọ́ ni wọ́n máa ń na ọmọ. Èmi ní tèmi, èmi ò ń na ọmọ. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run irú àwọn ọmọ tọ́lọ́run fún mi. Èmi ò ń na ọmọ o. Mo máa ń bá, àmọ́ mo lè tẹnu mọ́rọ̀, mo lè tẹnu mọ́ tó jẹ́ pé wọ́n bá ti ń jí bá ẹ̀gbọ́n mi yẹn náà ló kọ́ mi. Tó bá ti ń jí báyìí, máa bẹ̀rẹ̀ sí ní sọ ni. Tó yẹ pé tí bá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn bá wọn máa ní, "Oh mom." So ẹ̀rù á máa bà wọ́n láti tún ṣerú nǹkan báyẹn níjọ́ mi, torí wọ́n mọ̀ pé èyí tí mo mẹ́nu lé, mo ṣẹ̀ṣẹ̀ mẹ́nu kúrò ń bẹ̀ ni. So wọ́n dẹ̀ bẹ̀rù ọ̀rọ̀ gan, especially àwọn ọmọ mi méjèèjì ló bẹ̀rù ọ̀rọ̀. So tí bá ti ní ọmọ "Mom," wọ́n ti mọ̀ wípé tí mo ṣe gbẹ́nu lọ́rọ̀ yẹn, mo lè má gbẹ́nu kúrò. Ọ̀rọ̀ sísọ ó ju ẹgba lọ lára ọmọ. Ewúrẹ́ náà máa ń fi ẹgba nà, ewúrẹ́ náà máa ń tọ́jú pẹ̀ǹkẹ́rẹ́ pankẹ́rẹ́ sílé fún. Mi ò ní pé torí ta bá máa sọ́ọ̀sì, àwọn kan wọ́n á kó ti Báíbù fún mi pé má ṣe pa pàṣán báwí. Pàṣán báwí kò mí pé kò sọ ọmọ ẹ di igi. Ẹnu náà o lè fi ṣe pàṣán báwí fún ọmọ. O lè fi ọ̀rọ̀ ṣe pàṣán báwí fún ọmọ. Kò ń ṣe pé ẹgba ni Bíbélì ń sọ. O lè fi pàṣán báwí sọ̀rọ̀ fún ọmọ. Ọmọ tí mo ní mò ń mentor mi kúkú nà, orí fóònù náà mo ti ń bá sọ̀rọ̀, bọ́ tí bá bá sọ̀rọ̀, mo mọ̀ pé ó ń gbọ́. Kò dẹ̀ sí nǹkan tí mo ní kó ṣe tí ò ṣe. Àwọn ọmọ yìí ń gbà míì, tẹ́ bá ti ń nà wọ́n jù, wọn ò ní níbẹ̀rù mọ́. Ẹgbà yẹn ò ní jọ wọ́n lójúmọ́, wọn ò ní níbẹ̀rù ẹ̀yin òbí gan mọ́. So ẹ show wọn ní more love than wípé kẹ́ máa nà wọ́n. Tẹ́ bá máa bá wọn wí gan, ẹ fi ìfẹ́ bá wọn wí, ẹ sọ̀rọ̀ tútù, ẹ bá wọn wí tàdúrà tàdúrà. Ẹ máa reassure wọn pé I know you are a good boy. I know you are a good boy. I know you are a fantastic boy. Mo mọ̀ pé ọmọ olóríire ni ẹ́. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ní confidence nínú àwọn. Ẹ try láti fọ̀rọ̀ tútù bá wọn sọ̀rọ̀. Olójúfá fún nǹkan tí mo fẹ́ sọ láàárọ̀ yìí. Níbi tẹ́lẹ́kún ti ń sunkún, òun lẹ́lẹ́ aláyọ̀ ń yọ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti pè mí lórí báwo náà ṣe ń dóra wọn kan lóyún, báwo náà ṣe ń dóra wọn kan lọ́kùnrin, báwo náà ṣe ń dóra wọn kan lóbìnrin. Ẹlòmíì dẹ̀kẹ̀rẹ́ kan tó kẹ́ mọ báyìí, ó ti doyún. Ẹlòmíì kan tó fi sí báyìí, ó ti doyún. Kò jẹ́ kó mọ iyì Ọlọ́run. Àwọn ọmọ yẹn náà máa treat ẹ̀. Obìnrin kan pè mí láàárọ̀, ó ní àǹtí òun, ó ní well over £200,000 ló ná fún IVF kó tó wà successful. Ó nígbà tó jàjà bí ọmọ yẹn, ó ní tọmọ yẹn bá rọra rìn báyìí, àwọn máa ń fi ẹ̀gbẹ́ pẹ́ ọmọ yẹn ni wípé kí ó má lọ ṣubú o, kó má fẹsẹ̀ kọ o. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn lè máa ní kí wọ́n treat ọmọ ẹ̀ anyhow, tó mọ nǹkan tó ju òun rí? Àbí irú ẹni tó jẹ́ wípé iye ìbásùn tó máa kó fún kó tó di pé ní oyún kan, ṣé òun lè fẹ́ kí wọ́n máa treat ọmọ anyhow? A ti sọ̀rọ̀ ovulation period yìí rí. A dẹ̀ ti sọ̀rọ̀ àwọn sexual positions tí a máa ṣe láti lè ní oyún, láti lè ní oyún ọkùnrin àbí láti lè ní. Thank you so much, darling. Where's the tea bag? Put the tea bag. I want the tea because it's morning. Thank you, love. A dẹ̀ ti sọ̀rọ̀ nǹkan tí a lè bá ṣe lè bára wa sùn ta lè lóyún ọkùnrin, lóyún obìnrin tẹ́lẹ̀. Bẹ̀ṣẹ̀ rí gbogbo kínní, Ọlọ́run ló máa ń ṣe àmì sí i. But tí ò bá ti wà easy fúnyàn láti lè lóyún, àbí tí ò wà easy fúnyàn láti lè bí ọkùnrin àbóbìnrin, gbogbo nǹkan tí àwọn ọ̀jọ̀gbọ́n bá kọ ní kán bá kọ sílẹ̀ pé ká ṣe, a máa try láti lè ṣe níbẹ̀ ni tó ń play game, tó ń ta pool ni. Ọlọ́run nìkan ló lè ṣàmì sí i. Nínú àwọn mo kọ́kọ́ fẹ́ explain àwọn physicians kan tó wà lamẹ́ríkà tí wọ́n ṣàlàyé nípa sperm. Wọ́n dẹ̀ ṣàlàyé nípa bá a ṣe lè dóra wa ta lè bí ọkùnrin àbí ta lè bí obìnrin, bá a ṣe lè dó ara wa ta lè lóyún, àwọn styles ta fi lè dóra wa tí àtọ̀ fi máa dúró sínú wa tó fi máa di oyún, tí law of gravity ò fi ní take course ẹ̀ ní orí àtọ̀ tí wọ́n bá dà sí wa lára. Àwọn physicians yìí, ìkànnì wọn ní Shitus, ìkànnì wọn ní Whelan, ìkànnì wọn ní Elizabeth, but mo máa really concentrate lórí Shitus theory lénìí. Mo dẹ̀ máa sọ̀rọ̀ nípa ovulation. Mo mọ̀ pé a ti sọ rí pé ovulation period, your ovulation starts from 14 days before your next period tó bá ń run 28 days cycle.
So ó mean wípé tó bá ti bẹ̀rẹ̀ sí ní ka láti your day one of your menses, wàá máa kà á títí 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 tí tó máa fi dé 28 days. So tó bá ti dé bí the 14th day, ibẹ̀ yẹn ni ovulation ẹ̀ fall sí. Ní ìgbà tó dẹ̀ máa wà fertile gan ní between the 12th, the 13th and the 14th day of ovulation. Ìgbà yẹn ni wọ́n dẹ̀ ní pé bí sperm ṣe máa ń ṣiṣẹ́, wọ́n ní egg tí obìnrin máa ń produce. Gbogbo àwọn nǹkan yìí ló yẹ kí àwọn pastors máa kọ́ wọn ní church, bí sexual position tẹ́ lè fi dóra yín láti bímọ, láti lóyún, láti lóyún ọkùnrin, láti lóyún obìnrin, bẹ́ẹ̀ ṣe lè calculate ovulations yín. Àwọn nǹkan tó yẹ kí wọ́n máa kọ́ wa ní church nìyẹn. Báwo la ṣe lè calculate, bá ṣe lè set ara wa sílẹ̀ fún oyún tá a bá fẹ́ bímọ. Àwọn nǹkan tó yẹ kó máa ṣètò ní church nìyẹn. Kò ń ṣe ètò ṣó ti lóyún, ẹ̀ṣẹ́ ẹ̀ tí lóyún. Meanwhile, wọ́n ní kádẹ máa mọ̀ bóyá obìnrin tí ẹ̀ ṣì lè produce egg. Ṣe rí ovulation period ní time tí obìnrin máa ń produce egg, and egg yẹn ó máa ń sọ, egg lè survive nínú obìnrin between 12 and 24 hours, whereas mo máa ń sọ fún yín pé nǹkan tí ọkùnrin fi ju obìnrin lọ kò kéré. Sperm máa survive for 3 days. Tó bá da sperm sí ẹ lára, ó máa survive for 3 days. Egg obìnrin máa survive ní 12 and 24 hours. So kí ló máa wá ṣẹlẹ̀ tí wọ́n bá ti ṣe, tó bá ti ṣẹlẹ̀? Kí ni wọ́n ní tí obìnrin bá produce egg, egg yẹn wọ́n máa code ẹ̀ as X, X for X-ray chromosomes. Mo dẹ̀ ti mọ̀, mo rántí pé mo ti sọ rí wípé ọkùnrin nìkan ló máa ń produce Y chromosomes. So tí ọkùnrin bá wá produce, tó bá da sperm, semen, but nǹkan tó àtọ̀ tí ọkùnrin dà is called semen, but àwọn sperm tó máa ń swim, tó máa lọ fertilize eggs, òun ni ó ń jẹ́ sperm. Àwọn nǹkan tó wà nínú ẹ̀bí kòkòrò báyìí tó máa ń fertilize the eggs, àwọn ló ń jẹ́ sperm. Kò ń ṣe àtọ̀ tí ọkùnrin ń dà ló ń jẹ́ sperm. Àwọn nǹkan tó wà nínú àtọ̀ tó ń ṣiṣẹ́ fún ọmọ bíbí, tó lè di ọmọ, òun náà ń pè ní sperm. Nǹkan tí ọkùnrin ń dà, semen ló ń jẹ́, tí gbogbo àwọn èèyàn ń pè ní sperm is called semen. Iṣẹ́ inú ẹ̀ ní sperm. So tí ọkùnrin bá da sperm, about millions of sperm, tọkùnrin bá da semen, millions of sperms ló máa ń wà nínú semen yẹn. So nínú semen yẹn, nínú sperm yẹn, alpha jẹ́ X chromosomes, alpha tún jẹ́ Y chromosomes. Tí ìgbà tí obìnrin bá ti produce egg, egg obìnrin is coded as X chromosome, which is X for X-ray. So tí obìnrin bá produce egg, tí ọkùnrin bá, tí ìkan náà àwọn sperm, tó bá yẹ pé sperm tó fertilize egg obìnrin nínú ibi tó wà, tó bá jẹ́ sperm tó fertilize egg obìnrin, ó mú jáde, ó jẹ́ Y chromosomes ló fertilize egg obìnrin tó jẹ́ X chromosome, then ó máa jẹ́ Y and X. So Y and X yẹn máa produce ọmọ ọkùnrin. Tí obìnrin bá lóyún ní time yẹn, ọmọ ọkùnrin ló máa bí tó nínú. Torí ẹ má gbàgbé, mo ní sperm tí obìnrin produce, wọ́n ń pè ní X chromosomes náà máa fi ń code ẹ̀. Sperm tí ọkùnrin máa produce, I mean egg tí obìnrin máa produce ní during the ovulation time, X chromosomes náà fi ń code ẹ̀. Àwọn semen tí ọkùnrin bá produce, àwọn sperms, millions of sperms tó wà nínú semen yẹn, wọ́n wà divided into two codes. One máa jẹ́ X chromosomes and another one will be Y chromosomes. Tó bá jẹ́ pé time tí obìnrin ovulate tí wọ́n dóra wọn nígbà yẹn, tó bá jẹ́ Y chromosome ló fertilize egg obìnrin, then ó máa jẹ́ YX. Irú obìnrin yẹn, ó máa bí ọkùnrin ní time yẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé X chromosome sperm ló fertilize egg obìnrin, ṣe mọ̀ pé X á wá jẹ́ X raised to power two, which is X and X, X square. So nígbà yẹn, obìnrin máa bí obìnrin. Bí wọ́n ṣe bí Shitu's method of bó ṣe determine the sex of a baby, bí Shitu ṣe determine ẹ̀ nìyẹn. Wọ́n wá ní àwọn positions wo la lè ṣe ní láti fi dóra wa. According to Whelan, ó ní tẹ́ bá fẹ́ bí obìnrin, ẹ máa ṣe missionary style, nítorí missionary style yẹn, obìnrin máa sùn sílẹ̀ ni, ẹ dẹ̀ máa gùn sórí ẹ̀, so ó máa retain sperm sínú obìnrin, ó máa retain sperm sínú womb ẹ̀, débi wípé ẹ tún wá ní kóbìnrin yẹn sùn sílẹ̀ for 15 minutes after tẹ́ bá dóra yín tán, kó má dìde, so that sperm yẹn á lè ráyè ẹ settle sí ara ẹ̀. But ẹ bá fẹ́ bí ọkùnrin, wọ́n ní ẹ máa dóra yín, ẹ máa ní deep penetration, bíi pé kẹ́ dóra yín from the back. Wọ́n ní kẹ́ dóra yín from the back, but wọ́n wá sọ wípé bẹ́ẹ̀ ṣe lè lóyún, you have to time yourself either before your ovulation or after ovulation. Wọ́n ní ẹ máa wà fertile 2 to 3 days before your ovulation. Ara obìnrin ti ready láti gba. Tẹ́ bá dó obìnrin 2 to 3 days before ovulation ẹ̀, there is tendency pé kí ó lóyún. Kí dẹ̀ ni reason? Nítorí tí wọ́n bá bá obìnrin sùn 2 to 3 days kó tó ovulate, ẹ má gbàgbé pé mo sọ wípé sperm máa live 3 days nínú òbò, ó máa live 3 days lára obìnrin kó tó kú. So tó bá dó okó 2 to 3 days before ovulation, tí wọ́n dẹ̀ tí sperm dẹ̀ wà lára ẹ̀, tó wá ovulate, ká pé odókó lè ní sìn, odókó lè ní àbódókó lọ́la, ó dẹ̀ máa bẹ̀rẹ̀ ovulation ní ọ̀túnla. Tó bá dókó lè ní, sperm yẹn sì wà live lẹ́nìí, ó máa wà live lọ́la, ó máa wà live ní ọ̀túnla tó máa bẹ̀rẹ̀ ovulation. So there is tendency pé ó sì lè lóyún because sperm yẹn máa rí egg láti fertilize láti di ọmọ. So wọ́n wá ní pé torí pé sperm lè live 3 days, then wọ́n wá ní tó bá and ovulate, egg máa live 12 to 24 hours. So tó bá lè dóko ní time yìí, ó máa gẹ́gẹ́ àṣe gẹ́gẹ́ àṣe gẹ́gẹ́. And wọ́n dẹ̀ ní pé tẹ́ bá fẹ́ dóko, tẹ́ fẹ́ bímọ, number one, àwọn rules ìwọ kò gbọ́dọ̀ ṣe, ìwọ kò gbọ́dọ̀ ṣe, pàápàá ẹ̀yin obìnrin tẹ́ ń wá ọmọ lójú méjèèjì. Number one, wọ́n ní o ò gbúdọ̀ lo lubrication, pé kò gbúdọ̀ lubricate òbò ẹ pẹ̀lú water based lubricant àbí kò lo olive oil. Nǹkan tó lẹ́tọ̀ọ́ àti lò, there's something called Precede. Mo mọ̀ pé mo ti sọ́rí. And you can use what again, connolly something something water. You can use that and you can use Precede láti lè lubricate ara ẹ. Ó máa help ẹ láti ó máa help ẹ láti lè tètè lóyún. Then wọ́n ní ìwọ tó bá fẹ́ bí obìnrin, ìwọ ọkùnrin, ìwọ obìnrin tó wish láti bí obìnrin, wàá avoid tí wọ́n bá ń dó ẹ láti sọ pé o fẹ́ come. Dídó tó fẹ́ dó okó yẹn, o fẹ́ dó okó, o fẹ́ kọ́kùnrin dà sí ẹ lára, o ò ní come, nítorí wípé sperm obìnrin contain alkaline tó máa ń pa sperm, tó máa ń pa sperm àbí tó máa ń wà too strong fún sperm láti bí obìnrin. Tó bá come, tó bá fẹ́ bí ọkùnrin, ó wà safe because alkaline tó wà ń bẹ̀, ó máa help sperm ọkùnrin láti swim dáadáa lọ síbi tí egg tiẹ̀ wà láti lè lóyún. But tó bá wọ́n dẹ̀ ní tó bá fẹ́ bí ọkùnrin, o máa ní láti dóko 4 to 6 days pre-ovulation. Nígbà tí ovulation yẹn bá ti dé peak, tó bá ti kù díẹ̀ kó dé peak, wàá dóko ní time yẹn. Tó bá fẹ́ bí ọkùnrin, obìnrin, wàá dóko ní 3 days before your ovulation. Make sure wípé tó bá ti ń ka ovulation period ẹ, the ovulation supposed to be if you tó bá yẹ pé cycle ẹ jẹ́ 28 days, 14 days before your period. So tó bá ti bẹ̀rẹ̀ sí ní kà láti day one tó bẹ̀rẹ̀ period ẹ, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, wàá máa kà á. Tó bá ti kà dé 14 days, àárín ibẹ̀ yẹn ló máa ti mọ̀ pé ó fẹ́ ovulate. Báwo ló ṣe máa mọ̀ tó bá ń ovulate? Tó bá ń ovulate, àwọn nǹkan kan tó máa máa jáde ní ojú ara ẹ nígbà yẹn, ó máa yàtọ̀ sí normal discharge tó ń ní. Tó bá ń ovulate, tó bá jẹ́ the type, o lè lọ ra ovulation kit tó máa fi test ìtọ̀ ẹ. Tó bá ń ovulate, body temperature ẹ ó máa yàtọ̀ sí normal temperature. So àwọn normal temperature tó máa ní, so wọ́n máa advice pé o lè máa take body temperature every day. Ìjọ́ tó bá ti rí pé body temperature ká pé 35.5, 36.6, 35.5, 35.7, ìjọ́ tó bá ti ń ní 35.345, kó ti mọ̀ wípé o ti ń ovulate ní time yẹn, torí difference tó yẹ kó wà láàrin Temperature ẹ kò yẹ kó pọ̀ dé yẹn. So tó bá ti pọ̀, tó ti jìnnà jù síra wọn, kó ti mọ̀ pé time yẹn o ti ń ovulate. So wọ́n ní kó wà very very careful. Tó bá fẹ́ bí ọkùnrin, o need láti come because o need alkaline yẹn, alkaline tó wà nínú àtọ̀ obìnrin láti lè jẹ́ kí sperm kó survive, kí sperm yẹn tó fẹ́ fi bí ọkùnrin kó survive. Bẹ́ẹ̀ tó bá fẹ́ bí obìnrin, o need láti come because alkaline yẹn máa pa sperm tó lè fi bí obìnrin. So eléyìí, àwọn physicians kan ní America, àwọn náà wọ́n sọ̀rọ̀ nípa eléyìí pé gbogbo àwọn nǹkan tó yẹ ká take into cognizance. Wọ́n wá sọ pé àwọn styles tá lè máa ṣe tá bá fẹ́ lóyún, àwọn styles tó dẹ̀ yẹ ká avoid. Ẹ avoid kí obìnrin kó máa wà lókè láti máa rock, àbí any style tẹ́ pé ẹ máa dúró, ọkùnrin máa dó obìnrin lórí ìdúró. Ẹ ní láti avoid it, and the reason is that law of gravity will take its course, nítorí whatever goes up must come down. Tó bá dó obìnrin lórí ìdúró, àtọ̀ yẹn máa máa padà, kò ní settle. Tó bá dó obìnrin lórí ẹ, tó bá dó obìnrin, tó obìnrin bá dó ẹ látòkè, àtọ̀ yẹn náà máa dà padà. But you can do a reverse cowgirl, whereby irú yìí tí mo sọ lánàá pé obìnrin máa turn ìdí sí ẹ, nítorí àwọn míì máa ní uterus tó wà retroverted uterus, ẹ pé ibi tó yẹ kó kò kọjú sí normal ibi tó yẹ kó kọjú sí. So irú àwọn tó bá nírú nǹkan báyẹn, tí wọ́n bá dó, tó bá dó ọkùnrin lókè, but wọ́n máa kọ ẹ̀yìn sí obìnrin, ojú wọn máa wà ní the other side. Irú àwọn yẹn, wọ́n recommend pé wọ́n lè dóra wọn bẹ́ẹ̀ yẹn tẹ́ bá fẹ́ ní oyún. Then doggy style ìyẹn máa allow deep penetration. Ó máa close mọ́ ibi tí cervix ẹ wà, ó máa close mọ́ ibi ilé ọmọ ẹ. Then there's something called cat sign, which is courtier alignment technique. Eléyìí, pelvic ẹ̀yin méjèèjì máa dọ́gba, ẹ máa wà so close débi pé pelvic ẹ̀yin méjèèjì máa máa kan ara wọn báyìí, tó jẹ́ wípé wàá rí pé tó bá da àtọ̀ yẹn straight to ibi tó yẹ kó lọ ló ń lọ. Mo ti sọ̀rọ̀ nípa reverse cowgirl. Then side by side, eléyìí side by side bíi scissors, ẹ máa kọjú síra yín ni, ẹ máa dẹ̀ sùn, ẹ mọ̀, ẹ máa fi ẹ̀gbẹ́ kan sùn, ẹ máa kọjú síra yín. Then ọkùnrin lè, tọkùnrin bá dó ẹ láti bẹ̀ yẹn, straight ló ń lọ sí inú ibi tó yẹ kí ilé ọmọ wà. Then wọ́n ní rear entry, ẹ lè dóra yín látẹ̀yìn. Rear entry eléyìí kò ṣe wípé obìnrin máa ó máa kúnlẹ̀, ó máa yọ̀dí sókè. No, obìnrin máa fi ikùn ẹ̀ lie flat nílẹ̀, á dẹ̀ rọra ṣí ẹsẹ̀ lẹ́yìn, ọkùnrin á dẹ̀ dó látẹ̀yìn. Tó bá dó obìnrin báyìí tó ń wá oyún, inú òbò straight lẹ̀ ń lọ. Wọ́n wá ní tó bá ń wá ọkùnrin, kò sí time tẹ́ ẹ̀ lè dóra yín bẹ́ẹ̀. Tó bá ń wá obìnrin, ẹ láti fi space sí dídó ara yín tẹ́ ń dó ara yín. But even God, èmi máa sọ wípé tẹ́ bá fẹ́ dóra yín, because of the quality of sperm, quality of semen tọ́bìnrin máa dà, kí àwọn sperm tó sperm count ẹ̀ kó lè ní ìkìmí débi wípé ó máa di ọmọ, ó better kẹ́ máa fi àyè sílẹ̀ tẹ́ bá ń dóra yín, tẹ́ bá ń wá ọmọ, kẹ́ máa dóra yín ní every other day. Kò ń ṣe pé bí a kẹ́ máa dóra yín ní every day, because tẹ́ bá ń dóra yín ní every day, there's tendency wípé ó lè má di ọmọ, torí gbogbo àwọn àtọ̀ tó yẹ kí ó ṣe ara lóore, ẹ ti dà síta. Then wọ́n tún wá sọ pé tẹ́ bá ń try fún ọmọ obìnrin, wọ́n ní kẹ́ ní sex after menstruation and kẹ́ dẹ̀ stop 3 days before ovulation. Ẹ máa máa ní sex after tẹ́ bá ti parí menstruation báyìí. Tẹ́ bá fẹ́ bímọ obìnrin, tẹ́ bá ti parí menstruation yín tó ti clear tán, ẹ máa máa dó ara yín almost every other day. So tẹ́ bá 3 days before kẹ́ tó bẹ̀rẹ̀ ovulation, kẹ́ wá stop. Kẹ́ wá stop 3 days before kẹ́ tó bẹ̀rẹ̀ ovulation yín, kẹ́ stop. Then wọ́n ní tẹ́ bá ń wá ọmọ ọkùnrin, wọ́n ní ẹ máa ní ẹ kẹ́ máa dóra yín ní every day of your ovulation. That is the reason you have to really go and search and go and determine the days of your ovulation. Tẹ́ bá ń wá ọmọ ọkùnrin, ẹ bá ń wá ọmọ obìnrin, ẹ máa tẹ́ bá ti parí period yín, ìjọ tẹ́ bá parí period yín, ẹ bẹ̀rẹ̀ sí ní dóra yín, ẹ wá stop 3 days before your ovulation. And like I said, kí ni reason? Tẹ́ bá stop 3 days, tẹ́ bá stop 3 days before your ovulation, sperm tó ọkùnrin dà sí ẹ nídìí, ó sì wà alive.
So ovulation, egg tó bá produce, ó máa survive between 12 and 24 hours. Sperm tó ọkùnrin dà sí ẹ lórí sí ẹ nídìí, ó máa lo 3 days nínú ẹ, so ó sì lè fertilize kó di ọmọ. So tẹ bá ti mọ̀ pé ẹ̀ ń wá ọmọ obìnrin, tẹ bá ti parí period yín, ẹ máa dóra yín títí 3 days before your ovulation. Tẹ bá mọ̀ pé ẹ̀ ń wá ọmọ ọkùnrin, ẹ máa dóra yín ní every day of your ovulation. Tẹ bá ń wá ọmọ, ẹ bá ń wá ọmọ ọkùnrin, tẹ bá ń wá ọmọ ọkùnrin, bí mo ṣe sọ, ẹ try láti má release sperm yín. I mean, ẹ try láti má ẹ̀yin, sorry, ẹ̀yin obìnrin, tẹ bá ń wá ọkùnrin, ìyẹn ẹ̀yin obìnrin tẹ bá ń wá ọkùnrin, ẹ try nítorí tẹ bá ń wá obìnrin, ẹ má release sperm, torí alkaline tó wà nínú sperm yín, ó máa destroy, tó wà nínú orgasm yín, nínú àtọ̀ ara yín, ìwọ obìnrin, alkaline tó wà ń bẹ̀, ó máa destroy sperm. Bẹ́ẹ̀ tó bá ń wá ọmọ ọkùnrin, o need láti release sperm because ó máa help sperm yẹn láti swim dáadáa síbi tó yẹ kó wà. So a ti sọ kinní yìí rí, but a lot of people ló tún ń pè mí. You have right, you can, if the tí n bá explain tí ò bá yé yín, ẹ lè pè wọlé sórí +44 7404851234 láti béèrè one or two questions, because mo ti sọ kinní yìí rí and mo ti ń ignore láti jọ ìbí gbogbo àwọn èèyàn ṣe ń pè mí, ẹ àwọn fẹ́ bí obìnrin, ẹ kíní kan. Eléyìí, àwọn physicians kan ló gbé kalẹ̀. Mi ò tiẹ̀ tí a sì máa sọ̀rọ̀ lórí the mo kàn ti sọ̀rọ̀ lórí Whelan and ṣé Landrum ni? No, Whelan and Shettles method of sex to have boy or girl and to calculate ovulation period. Mi ò tí sọ̀rọ̀ lórí Elizabeth, I mean, mi ò tí sọ̀rọ̀ lórí, this is Elizabeth Whelan. I've only spoken about Shettles and Whelan. Àwọn other people náà ṣì wà tí wọ́n sọ̀rọ̀ lórí ovulation, tí wọ́n sọ̀rọ̀ lórí bẹ́ ṣe lè kẹ́ ara yín fún àti dóko láti bí obìnrin àbí láti bí ọkùnrin, bẹ́ ṣe lè ká ara yín láti lóyún. Wọ́n pọ̀. Mo mọ̀ pé Olúwa ló ń ṣọmọ, Samson ọmọ ọlọ́pẹ́, but tí wọ́n ní ẹbọ kéékèèké ló máa ń gba aláìkú làbí báwo náà ṣe máa ń sọ. Ẹni tí Ọlọ́run ò bá ti fi rọ̀ lọ́rùn, bóyá ẹ̀sìn bígbà tí mò ń sọ, ẹni tí Ọlọ́run ò bá ti fi rọ̀ lọ́rùn, kò fi rọ̀ lọ́rùn nìyẹn. But then ẹ má jẹ́ ká máa ti sentiment ká máa dán lọ́rùn wò. Olúwa ló ń ṣe ọmọ. Tó ò bá dóko, báwo ló ṣe fẹ́ bímọ? Tó ò bá da àtọ̀ kó lólúwa ló ń ṣọmọ. Do you think God is stupid? Ẹ fi tó tẹ́ ẹ bá lu ọpọlọ orí yín, God will feel chattered. Tó o bá dóko àbí tó o lọ ṣe IVF, kan lu àtọ̀ ẹ, kan lu àtọ̀ ọkọ ẹ, báwo ló ṣe fẹ́ bímọ? Kò dúró ń sìn kó dé. Olúwa ló ń fúnyàn lọ́gbọ́n àtòye, o dẹ̀ fẹ́ ṣe exam, ò kàwé. You are not talking to a dumb here. I'm not, mo mọ nǹkan tí mo ṣe. Àwọn physicians, àwọn authority, àwọn tó kọ ìwé yìí, ẹ fẹ́ wọn ṣe jókòó kan ní Olúwa ló ń ṣe ọmọ kọ́ má kọ sílẹ̀. Wọ́n ní ẹni tó bá ń fẹ́ ọgbọ́n, ó ń wá ìmọ̀. Ẹ máa wá Samson ọmọ ọlọ́pẹ́, ẹ máa wá ìmọ̀ kún ìmọ̀ ara yín. Tí àwọn ẹni tó bá nímọ̀ tó bá ń sọ̀rọ̀, ẹ dẹ́tí kẹ́ gbọ́, kẹ́yìn náà lè ní ìmọ̀ tẹ́ máa fi kọ́ ẹlòmíì. Ẹ má máa try láti rán èèyàn down. Mo mọ̀ pé Olúwa ló ń ṣọmọ bẹ́ẹ̀. Pẹ̀lú bólúwa ṣe ń ṣọmọ, àwọn ọkọ ti wà nílé ọkọ for 20 years tí wọn ò gbọ́ pa, tó dẹ̀ jẹ́ wípé wọ́n á lọ bá doctor, wọ́n á lọ bá physician wọn, wọ́n á gbé wọn sórí routine. Tó bá dẹ̀ follow ẹ̀, tó bá follow nǹkan tí wọ́n sọ, Ọlọ́run á dẹ̀ ṣáàmì sí wọn. Olúwa ló ń ṣọmọ. Kí ló dé táwọn èèyàn lọ ń lo Clomid láti open ara wọn? Olúwa ló ń ṣọmọ. Kí ló dé táwọn èèyàn lọ ń ṣe prevention kan má lè lóyún? You people just, àwọn míì akọ open ẹnu wọn, wọn kò sọ̀rọ̀. Mo mọ̀ pé Olúwa ló ń ṣọmọ. You are not to tell me. I know pé Olúwa ló ń ṣe ọmọ, mo mọ̀ dáadáa. But then ẹ jẹ́ ká lu ọpọlọ wa, ẹ jẹ́ ká wá ìmọ̀, ẹ jẹ́ ká ṣe nǹkan tí a máa fi tí inú Ọlọ́run gan máa fi dùn pé à ń lu ọpọlọ wa. Olúwa ló ń fúnni lóúnjẹ, Olúwa ló ń bẹ́yẹ ojú ọ̀run àtẹ̀rà ilẹ̀. Ó ṣe fold arms ẹ kó má ṣiṣẹ́, kò ní Olúwa ló ń bẹ́ ẹyẹ ojú ọ̀run àtẹ̀rà ilẹ̀, á bọ́ mi. Olúwa ló ń tó kó wá dúró sínú ilé ní London, kó má tiẹ̀ jáde ńgbà bó bá rówó ilé san. Mo mọ̀ pé Olúwa ló ń ṣọmọ bẹ̀tẹ̀ ní tọ́lọ́run bá ti fi rọ̀ lọ́rùn. Bá ṣe ń sọ yìí, àwọn kan tó bá, mo ní ẹ̀gbọ́n kan, I was 14 when she got married. I was 14 when she got married. Mo dẹ̀ tún Ọlọ́run ọba, mo kàn tún fi ń gbórúkọ ẹ̀ga, mo dẹ̀ bímọ ṣáájú ẹ̀. Kódà mo lọ kọrin níbi ìyàwó ẹ̀.
Olúwa ló ń ṣọmọ bẹ́ẹ̀. Àwọn míì tó ń ṣe IVF, ṣé Ọlọ́run ló ṣe IVF? Ṣé bóyìnbó ló invent IVF? Ṣé báwọn àwọn ọlọ́pọlọ ló invent IVF? Àwọn èèyàn dẹ̀ ń ṣe, wọ́n bí mẹ́ta, wọ́n bí méjì, wọ́n dẹ̀ ń scale through. Ẹ kò máa, ẹlòmíà kò máa sọ̀rọ̀. Dandan kọ́ ni kò comment. If you don't believe and you are not in support of whatever anybody I'm saying, just keep quiet and walk away from this platform. Samson Ọmọlọ́pẹ́, with due respect, mo mọ̀ pé Olúwa ló ń ṣọmọ, but don't try to run people down. Èmi ò ṣe ní àwọn èèyàn tèmi ka ìwé wọn tí mo wá sọ fún yín, mo kọ́gbọ́n lórí wọn náà. Nǹkan tó àwọn gan sọ wípé àwọn kinní yìí o, àwọn try ni, but wọ́n ṣe review, àwọn èèyàn kan ti lò ó tó jẹ́ fún wọn. Èmi náà dẹ̀ ti bá doctor sọ̀rọ̀, mo ti béèrè pé ṣé possibility ẹ̀ wà? Ó wà, ó lè jẹ́ 3 out of 10. Bẹ̀tà ló sọ pé àwọn méjì mẹ́ta lórí platform yìí, wọn ò lè jẹ́ 3 out of 10 yẹn. Ta ló sọ pé méjì mẹ́ta nínú àwọn tó wà lórí platform yìí, wọn ò lè jẹ́ 3 out of 10 people tó máa benefit nínú kinní yìí? Táwọn èèyàn bá benefit nínú ẹ̀, àwọn èèyàn ò ní máa, àwọn eléyìí ò ní máa kọ ìwé. They are physicians, none wọn ò tí kú. Ẹ ní wá ẹ à ń ìmọ̀ ni à ń wá ìmọ̀. You have to develop yourself. Mi ò ń ṣe, I'm not a medical doctor. I read and I speak to people and I stand to be corrected. Go gbogbo nǹkan tí mo bá sọ, gbé lọ sọ́dọ̀ doctor kó lọ béèrè. Anybody, ẹlòmíì go tiẹ̀ gbọ́ nǹkan tó ń jẹ́ chromosomes rí, kò mọ bó ṣe ń ṣiṣẹ́ until èní. Kò mọ̀ bóyá ọkùnrin, kò mọ̀ nǹkan tó ń pè ní Y chromosomes, X chromosomes. Kò mọ̀ bóyá ọkùnrin ní, kò mọ̀ nǹkan tí chromosomes tó wà. Ọwọ́ Samson Ọmọlọ́pẹ́ yìí tí bá béèrè lọ́wọ́ ẹ̀ pé ìjẹ́ o gbọ́ wípé ọkùnrin ní X and Y chromosomes nínú sperm wọn, ó lè má mọ̀. Ó lè jẹ́ pé you are hearing it for the first time, yet you are trying to say Olúwa ló ń ṣọmọ. I know Olúwa ló ń ṣọmọ. Ó kọ̀ bọ́ sápò bínú mi láàárọ̀ yìí ni. Please, ẹ jẹ́ ká máa lo làákàyè wa ní most times tá bá máa comment, and any platform you find yourself, don't try to run people down. Tó o bá lè ṣe, get out from it. Má try láti run ẹni tó bá ń ṣe down. And I have come to explain this on popular demand because àwọn èèyàn ti béèrè lọ́wọ́ mi, ẹ kí n sọ̀rọ̀ lórí ovulation again, kí n sọ̀rọ̀ lórí ovulation again. Ó ní mo ṣe padà wá. Mo ti ṣe rí. Mo lè má sọ style, mo lè má sọ nípa style téèyàn lè fi ṣe láti béèyàn ṣe lè ṣe láti bí ọmọkùnrin àtọmọbìnrin. Mo ṣe more research ni mo ṣe mọ̀, ni mo ṣe get ẹ̀, mo ṣe wá sọ, torí nígbà tí mò ń ṣe yẹn, mi ò ní fact. Mo ṣe ní fact ẹ̀, mo ṣe wá sọ. So bí ìsọpọ̀lúwa kọ́ ló ń ṣọmọ. Let's try to learn. I am going to round off this program now. If you have any question you want to ask concerning what I have just discussed, please try to call me on now. Don't call me after the show, on +44 7404 851234. And if you are a doctor, if you are a physician, if you are a medical doctor, you want to add one or two things to what I've said, please, you can call in. You're free to call in on +44 7404 851234. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. Tẹ́ bá ní nǹkan kan tó ń ru yín lójú tẹ́ fẹ́ béèrè lórí àwọn nǹkan tí mo sọ, please, you can call in. The line is open now before I round off this program. What's that? Before I round off this program, you can call in and ask your question. So yeah, I think I've said all. Refrain from orgasm. Tó bá fẹ́ bí mo ti sọ yẹn. I've spoken about the missionary style. Tẹ́ bá fẹ́ lóyún, tẹ́ bá fẹ́, àwọn style tẹ́ lè ṣe. Legs on shoulder. The legs on shoulder, ó máa jẹ́ kí eléyìí máa jẹ́ kí àtọ̀ ọkùnrin kó get very close to the cervix, and then eléyìí á jẹ́ benefit fún law of gravity. Kò ní jẹ́ kí law of gravity kó take place. And kí ni legs on shoulders? Obìnrin á kó ẹsẹ̀ méjèèjì sí èjìká ọkùnrin, ẹsẹ̀ kan bí, ẹsẹ̀ kan bí. Ọkùnrin á stand sí iwájú ẹ̀ láti iwájú, á fi ìdí ẹ̀, á gbé ìdí ẹ̀ sókè díẹ̀, á dẹ̀ tó láti bẹ̀. Hello.
Hello, Sister Yinka, ṣàlàáfíà ni o.
Adúpẹ́ sà o.
Ẹ kú ètò.
Yes sir.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ṣe àlàyé, ẹ ṣe ṣàlàyé béèyàn ṣe lè gbé ọkùnrin yẹn. Mo ṣẹ̀ṣẹ̀ join program yìí, ibẹ̀ nìkan ni mo bá first ending of it mo bá. Mo gbọ́ tóbìnrin dáadáa, bẹ́ẹ̀ tí tọkùnrin yẹn ní mi ò gbọ́ dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàlàyé.
Wọ́n ní tẹ́ bá fẹ́ bí ọmọkùnrin, wọ́n ní kẹ́ ní wípé obìnrin láti dó okó ní very day, on the very day of ovulation. Ìjọ gangan tó bá ti bẹ̀rẹ̀ ovulation, ó lè do ó ní kó bẹ̀rẹ̀ sí ní máa dó okó títí di 2 to 3 days after. Ṣó ti yé yín? Ṣé ń gbọ́?
Ọ̀sẹ̀.
2 to 3, ó máa bẹ̀rẹ̀ sí ní dó okó ní ìjọ tó bẹ̀rẹ̀ ovulation gangan.
Mo ń gbọ́, mo ń gbọ́. Okay.
Ẹgbọ́n gbà tí mo sọ̀rọ̀ ovulation tó obìnrin tó bá fẹ́ bí ọkùnrin á bẹ̀rẹ̀ sí ní dóko ní ìjọ tó bá bẹ̀rẹ̀ ovulation gangan, á dẹ̀ dówọ́ 2 days to 3 days after ovulation.
Mo gbọ́.
Tó ti yé yín? And ó máa help ẹ tó bá reach orgasm because kíní ẹ̀, sperm ẹ̀ máa need alkaline tó wà nínú orgasm, ìyẹn àtọ̀ obìnrin, alkaline tó wà nínú àtọ̀ obìnrin.
Ẹ ṣé gan, thank you so much.
Sperm ọmọ ẹni tó bá fẹ́ bí ọkùnrin, ó máa need ẹ̀ láti lè survive. So ó bẹ ẹ̀yin ọkùnrin láti lè stimulate obìnrin débi wípé ẹ máa make ẹ̀ da omira, torí omira tó bá dà yẹn, ó máa help àtọ̀ ọkùnrin láti lè jẹ́ pé kí wọ́n bí ọkùnrin. Wọ́n dẹ̀ ní deep, gbogbo ìgbà tẹ́ bá máa dó wọn náà, deep penetration ní kẹ́ ẹ ní, bóyá kẹ́ ẹ dó wọn láti ẹ̀yìn àbí bóyá kẹ́ ẹ dó wọn láti ẹ̀yìn. Please send the number. Bóyá kẹ́ ẹ dó wọn láti ẹ̀yìn àbí ìtumọ̀ ovulation, kẹ́ dó wọn látẹ̀yìn, deep penetration. Ìtumọ̀ ovulation ní time tí obìnrin máa ń produce egg, time tí body obìnrin wà fertile, tí obìnrin lè, tí ara obìnrin open láti lóyún. Hello?
No?
Hello, yeah. Ìtumọ̀ ovulation ní time tí ara obìnrin wà fertile tó ń produce, tí ovary ń produce egg. Ẹ ṣáà gbọ́ bá ṣe sọ ovulation, tí ovary ń produce egg ni wọ́n ń pè ní ovulation. Egg yẹn dẹ̀ ní sperm máa fertilize tó máa di oyún. Hello?
Yeah, ẹ máa sọ̀rọ̀ tẹ́ ń sọ lọ́wọ́, máa dúró kẹ́ ṣe kínní.
Mo ń gbọ́ yín, ẹ bá wa sọ̀rọ̀ sà.
Yeah, nǹkan tèmi kàn fẹ́ sọ, ọmọ olóbìnrin ló ń sọ̀rọ̀, mo rò pé ti rí comment mi lórí kínní.
Yes, sir.
Ẹ jọ, ẹ máa continue with the good work you are doing. It's educating and it's for the matured mind, not just the feeble mind people.
Ẹ ṣé sà.
So ẹ má jẹ́ kí anybody work you up. We are going to the weekend now and you need to be peaceful during the weekend. So ẹ máa continue pẹ̀lú iṣẹ́ yín lọ. Good luck.
Ẹ ṣé gan, God bless you sir.
So nǹkan tí kò fẹ́ sọ nìyẹn. Good luck.
Ẹ ṣeun sà, ẹ ṣeun sà.
Yeah, thank you very much.
Yes sir.
Bye-bye.
God bless you. Hello?
Hello.
Hello? Hello, à ń gbọ́ yín. You cannot say categorically that ovulation starts for 12 days. No, it depends on your cycle. If you run a 28-day cycle, it starts 14 days. So you have to start counting from the first day of your period. By the time you get to the 14th day, then you know that around that time or about that time is your ovulation period. At times, ó lè wà less, bó ṣe sọ pé 12 days, but you cannot say categorically 14 days ló common jù. But àwọn tó bá run 30 days, 31 days ovulation period, I mean, yes, cycle, wọ́n lè run into bí a kò yá díẹ̀ àbí kó late díẹ̀, but tó sì common jù is 14 days. And àwọn tó ń béèrè pé ovulation ní time ṣẹ́rí, mo sọ fún yín pé a lè run kínní ní English because ovulation, àwọn èèyàn ti sọ̀rọ̀ nípa ovulation gan. Then ẹlòmíín béèrè pé kí náà ń pè ní ovulation, because always wọ́n máa ń sọ ní òyìnbó ni. Ovulation ní time tí àpò inú èèyàn máa ń produce ẹyin, ẹyin tó jẹ́ wípé ó máa ń tí àtọ̀ ọkùnrin tó bá papọ̀ pẹ̀lú ẹ̀, Ó tó bá ti fi ẹnu sọ ẹyin yẹn ní inú àpò ọmọ, ó máa ń di oyún. Time yẹn náà ń pè ní ovulation. And òun ni mo ṣe ń sọ wípé ó dáa kí àwọn church gan kọ́ máa béèrè, because nígbà míì àwọn obìnrin, nínú ẹ̀kọ́ tí mo kọ́, àwọn obìnrin kan wà tó jẹ́ wípé wọn ò lè ovulate. Àwọn obìnrin kan wà tí wọn kì í ovulate mọ́, tó jẹ́ pé bíyá nítorí àìsàn kan àbí èkejì, wọn ò lè ovulate mọ́. Àwọn obìnrin kan wà bẹ́ẹ̀. So nígbà míì, a ní láti find out bóyá a ṣì ń ovulate, bóyá ara wa ṣì, bóyá a ṣì ń. Tí obìnrin ò bá dẹ̀ ovulate, obìnrin ò lè lóyún débi pé ó máa bímọ. So ó wà very very important pé obìnrin ní láti ovulate every month. And báwo ló ṣe máa mọ̀ wípé o ti ń ovulate? Ní time yẹn, wàá rí wípé ara ẹ̀ á máa gbóná yàtọ̀. Tó bá jẹ́ the type tó jẹ́ wípé o máa ń take temperature ẹ̀, ìjọ́ tó bá ti yàtọ̀ sí normal temperature tó ń ní, kó ti mọ̀ pé o ti ń ovulate nìyẹn. Ara ẹ̀ á máa gbóná yàtọ̀. Àwọn nǹkan tó ń jọ lábẹ́ ẹ̀ á máa dàbí colourless mucus. Then orí ọyàn á máa kán ẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Àwọn obìnrin míì, ìgbà yẹn ni ara wọn máa ń wá okó gan. Ìdọ̀ wọn á máa ré pépépépé, wọn á fẹ́ dóko ní ojú méjèèjì. Wàá ti mọ̀ pé nígbà yẹn o ti ń ovulate. Ìwọ tó bá ń wá ọmọ, tó fẹ́ bí ọmọ nígbà yẹn, ó ń láti tẹra mọ́ okó dáadáa. Tó bá wá jẹ́ wípé o fẹ́ bí ọmọ ọkùnrin, bí a ṣe sọ, ó ń láti dóko ní ọjọ́ gangan tó bá ti bẹ̀rẹ̀ ovulation, because wàá mọ̀ ìjọ́ tí temperature ẹ bá ti change, ìjọ́ tí kinní yẹn bá ti bẹ̀rẹ̀ sí ní jáde, tí gbogbo ara ti ń kan ẹ́, ó láti dóko níjọ́ yẹn. Ó láti dó okó yẹn wọ 3 days after tó máa fi ovulate. And position tó ní láti máa ṣe tó bá ń dún ẹ̀ ń gbà yẹn, jẹ́ kó jẹ́ position tó jẹ́ pé tí wọ́n bá fi okó sí, ó máa gbẹnu lé ibi cervix ẹ dáadáa. Then tó bá ti dú ẹ tán, wàá rọra relax sórí bẹ́ẹ̀ fún 15 minutes kó tó dìde. Wàá avoid any style tó máa dúró dó àbí any style tó máa jẹ́ wípé o máa jókòó lérí okó, torí tó bá ṣe, law of gravity tó sọ wípé gbogbo nǹkan tó bá lọ sókè ó ń bọ̀ nílẹ̀, ó máa take advantage ẹ, kò ní jẹ́ kí àtọ̀ kó dúró sára ẹ̀. Bó bá ṣe ń dá sí ló máa máa wálẹ̀. Tó bá dẹ̀ fẹ́ ní obìnrin, wọ́n ní tó bá ti ìjọ́ tó bá ti parí nǹkan oṣù, ìjọ́ náà ni kò bẹ̀rẹ̀ sí ní máa dó okó. Wàá wá máa dó okó yẹn, wàá wá máa count, wàá wá stop okó yẹn ní dídó tó bá kù 3 days tó bá tún máa ovulate. Wàá stop ẹ̀, nítorí wípé tó tí o bá sperm tó bá like tó wáyé pé o máa bẹ̀rẹ̀ sí ní ovulate níjọ́ Sunday nísìn, èní ní Friday, wá stop okó lẹ́nìí, nítorí pé sperm tó dà sí ẹ nínú òbò lẹ́nìí, ó máa live lẹ́nìí, lọ́la Sunday, even till Monday. So tó bá stop okó lẹ́nìí, kò ní kó má lóyún. Sperm tó bá dà sílẹ̀, àtọ̀ tó bá dà sílẹ̀ yẹn, ó lè mú kan nínú àwọn egg yẹn láti fertilize ẹ̀ kó di ọmọ. Kí dẹ̀ ni reason tó fi sọ léyìí ni wípé nígbà míì tó bá sọ pé nítorí pé o ti ń ovulate, Yínká TNT ní kí n máa dóko dáadáa, tó bá ń dóko dáadáa gbàgbàgbàgbà, tó ò fi space sí bí mo ṣe sọ yìí, àtọ̀ tí wọ́n fẹ́ dà sínú ẹ, quality àtọ̀ yẹn máa reduce. Ó dàbí tá bá ní bottle àgbo nílé, tá à ń bu omi sínú àgbo yẹn tá à ń mú. Tó bá yá, tẹ bá kọ́kọ́ da omi sínú ẹ̀, ẹ rí pé àgbo yẹn máa thick, ó máa ṣe mu, ó máa yòró dáadáa. Tó bá ti di wípé ẹ ti mú, ẹ ti mú, ẹ ti mú, ẹ rí pé ó máa máa go lighter to the extent pé ńgbà míì gan, tẹ́ ẹ bá ṣọ́ra ṣe ló máa dàbẹ́ ní pé omi lásán ló wà nínú àgbo, kò tiẹ̀ ní change colour mọ́, torí pé ẹ ti fa dùn ara àgbo yẹn, ẹ ti fà á gbẹ. Bẹ́ẹ̀ ló ṣe rí tó bá jẹ́ pé torí pé o fi pé òun wá oyún, wọn wá ní kó máa dún ẹ lójoojúmọ́, sperm yẹn ò ní ní quality tó ní, kò ní ní count tó lè di ọmọ, tó lè ní agbára àti fertilize egg tí ìwọ bá produce tó bá ovulate mọ́. Náà fi máa ní tó bá máa tún lo àgbo, tó bá mu àgbo lénìí, tó rọmi sí, tó filẹ̀ kó tó ró again, tó tún di bí ọ̀túnla, wàá rí wípé ó tún ti toró míì.
Ṣó ti yí ẹ? Tó tún mú yẹn, tó tún rọmi sí, tó tún filẹ̀ bóyá bí ijọ́ méjì mẹ́ta, tó tún ti toró, tó tún rọmi sí, wàá rí wípé oró yẹn máa máa wá, kò ní tètè ṣá bẹ̀. Tó bá ti mú gbùgbùgbùgbùgbù lójoojúmọ́, àṣà òun náà sọ yìí, sperm is active for 72 hours. Bí mo ṣe sọ fún yín, tó bá dún ẹ lẹ́nìí, èní, ọ̀la, ọ̀túnla, ó sì lè ṣiṣẹ́ di Monday. Hello.
Hello.
Hello sir, ń gbọ́ yín.
Ẹ kú ètò.
Yes sir.
Mo ní ẹ kú ètò.
À ń gbọ́ yín sir. Yes sir, ẹ ṣé sir.
Èmi mo comment sórí ètò yín sìn, ẹni tí mo ti Samson Ọmọlọ́pẹ́ tí mo lọ́lọ́ ló ń sọ ọmọ.
Ẹ à ń gbọ́ yín.
Ẹ sọ́lọ̀ ló wá ń sọ ọmọ ní àbẹ́jù ló ń sọ ọmọ? Ṣé ọ̀rọ̀ mi yẹn ó Ọlọ́run ló ń sọ ọmọ ní àbẹ́jù ló ń sọ ọmọ? Tó rọrọ̀ yẹn bẹ́ẹ̀ ṣe ń fún mi létí yẹn rẹ̀ báyẹn ní àti ẹni yà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Sọ́lọ̀ ló ń sọ ọmọ ní àbẹ́jù.
Irọ́ o, ṣe rí Yorùbá ní pẹ̀lẹ́ olóbí ó lákọ, ọ̀rọ̀ yẹn is a run down. Ìyẹn ò ń ṣe pé agbogbo wa la mọ̀. Àwọn tó wà lórí ṣe rí sir, excuse me sir, àwọn táwa tá a wà, hello sir, àwa tá a wà. Hello sir, Mr Samson.
Pé báyà ẹni tó wẹ̀ bá kéré báyìí kó ti ṣe, ẹni tó bá fẹ́ wọlé látẹ̀yìn, mo máa ń bá pèsè dáadáa.
Mr Samson, ẹ má, ẹ ní sùúrù sir, ẹ ní sùúrù sir. Ṣe rí gbogbo àwa tá a wà lórí platform yìí, including ẹ̀yin náà, including ẹ̀yin, mo mọ̀ wípé ọlọ́pọlọ pípé ni yín, ọ̀jọ̀gbọ́n ni yín, ẹni tó ní làákàyè ni yín. Ẹ dẹ̀ mọ̀ without even saying it, gbogbo àwa tá a wà bí, including ẹ̀yin, la mọ̀ wípé Ọlọ́run ọba ló ń ṣọmọ. Ṣó ti yé yín? But tá a bá wá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ṣe rí wọn, ẹ mọ̀ pé àwa èèyàn wa, especially Yorùbá tí mò ń gbọ́ lẹ́nu yín, ó fi wọ̀n mí pé ọmọ Yorùbá gidi ni yín, torí àwọn òbí wa ń gbà mí, tẹ bá sọ̀rọ̀ tí wọn, tẹ bá ẹ máa gbọ́ sà, tẹ bá sọ pé ẹ màmá mi àní ẹ gbẹnu sọ̀hún, àbí tẹ bá ní Ọlọ́run ló ṣọmọ, mo lè bá yín tẹ̀ ṣe gbogbo ètò ìsọ rubbish ni, Ọlọ́run ló ń ṣọmọ. Yorùbá ni ẹ mọ̀ pé Yorùbá làwa, gbogbo wa la gbọ́ Yorùbá, mi gbọ́ Yorùbá, mo gbọ́ débẹ̀. Gbogbo ètò ìsọ yìí o kò má ta, Ọlọ́run ló ń ṣọmọ. So bó ṣe rí lójú wa, mo dẹ̀ mọ̀ pé bó ṣe máa rí lójú ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Hello.
Hello, Aunty Ká.
Hello.
Ṣe wa o.
Adúpẹ́ sà.
Ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ ọpọlọ, Olúwa dúró tì yín o.
Àmín, àṣẹ.
God will continue to endow wisdom on you. Mo gbádùn iṣẹ́ yín gidi gan-an.
Àmín. Ẹ ṣeun sà.
Mo gbádùn bẹ́ẹ̀ ṣe ń túlé àwọn ènìyàn ṣe, tẹ́ ń tún gbogbo ilé tó ti dàrú, tẹ́ ń tún ṣe gbogbo tó bá ń fẹ́ àtúnṣe nínú ayé yín. Ọlọ́run á bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ yẹn láti pé.
Àṣẹ Olódùmarè.
God will continue to perfect your situation in all areas.
Àṣẹ Olódùmarè.
Ẹ kú iṣẹ́ gan-an.
Ẹ ṣeun sà.
Ẹ bá mi kí màmá Yínká o àti Táwà, everybody.
Oh! Now, ah, ẹ get through lẹ́ni, hallelujah. Ẹ get through lẹ́ni. Ẹ̀gbọ́n mi, ṣe wà okay?
Mo wà okay, mo wà okay, mo wà okay. Túndé ló ń pè láti US.
Mo mọ̀ pé yìí náà ni ẹ pẹ̀lẹ́ sá, ṣàlàáfíà lẹ wà.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́.
Ẹ ṣeun sir, God bless you sir.
Okay, no problem. Màá tún sọ̀rọ̀.
Yes, sir. All right sir. Ẹ Mr Samson, ẹ má bínú tó bá bí wa, tó bá bí yín nínú, ṣùgbọ́n gbogbo àwa tá wà lórí platform ìlànà pọ́lọ́n ló ń ṣọmọ àǹpẹ̀lẹ́ olóbí ó lákọ. Mo dẹ̀ mọ̀ pé Yorùbá ni yín. Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn ní ìtumọ̀ àwọn tó wà ń bíbá yìí tó jó lórí pípé tí mo dẹ̀ mọ̀ pé yín jẹ́ kan nínú wọn, bí wọ́n bá sọ bẹ́ẹ̀ ṣe interpret ẹ̀ náà nìyẹn pé gbẹnu sọ̀hún, gbogbo ètò ìsọ yìí ò máa tà, àmọ́ Ọlọ́run ló ń ṣọmọ. Gbogbo ètò ìsọ yìí ò make sense, Ọlọ́run ló ń ṣọmọ. Bá a ṣe lè túmọ̀ ẹ̀ sí bí àwọn Yorùbá ṣe máa bá yín tú sí nìyẹn. Àmọ́ pọ́lọ́run ló ń ṣọmọ bọ̀, bóyá ìjọ míì tẹ bá fẹ́ sọ ẹ lè ní wẹ́, àmọ́ Ọlọ́run kò ṣàánú wa, gbogbo wa, àwọn náà ń try ni, but Ọlọ́run ló ń ṣọmọ yẹn mean sí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn bíbá pé shut up, Ọlọ́run ló ń ṣọmọ, eléyìí tó sọ yìí kò matter. Ó dẹ̀ matter ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó matter. Ọlọ́run ló ń ṣọmọ. Àmọ́ ẹ má bínú tó bá bọ́ sí àpò bínú yín, ẹ má bínú nítorí Ọlọ́run. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ fi mí yá Ọlọ́run, ẹ fi mí yá àwọn abiyamọ ayé. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo apologize, mo tọrọ àforíjì lọ́wọ́ yín, ẹ foríjì mi. Ibi tó bà lára mi tí mo dẹ̀ mọ̀ pé ó máa bà lára àwọn Tí ó ń wò kò ní kò dá ni, ṣùgbọ́n ẹ má bínú níbẹ̀ ṣe pè yín sí. Mo ti mọ̀ pé kò ṣe pé bóyá ẹ mean any harm, but ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run, torí Bíbélì ló wà níbi ojú kíní tẹ fi pè mí sí, so mo wá fi Bíbélì yẹn náà, mo fi bẹ̀ yín pé nítorí Ọlọ́run ọba, ẹ má bínú tó bá bọ́ sí àpò bínú yín, but nítorí ìjọ mi sà, ọ̀rọ̀ yẹn náà, báwọn èèyàn bí anybody ṣe máa tó ṣe máa túmọ̀ ẹ̀ sí, òun náà ni mo ṣe túmọ̀ ẹ̀ yẹn. So ẹ jọ̀ọ́, I have to round off. If you don't have any other question to ask me, mo fi pé mo ti explain. Níbo ni mo sọ̀rọ̀ délẹ̀ nǹkan náà? Can you give me your number? My number is +44 7404 851234. Hello? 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 Mo máa block number yìí. My number is +44 7404 851234 ní nọ́mbà mi. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá ṣì ní question tẹ́ fẹ́ béèrè, you are free to ask me. I've blocked this number that just called me now. Mo sọ pé program yìí ò kí n ṣe ṣeréṣeré. Ẹ rí pé nǹkan tá à ń sọ níbí báyìí nísìn, nǹkan tí a lot of people, 5 years now, my wife is not pregnant. Ẹ òun náà láti sọ ẹni, after our first born, since 5 years now, my wife is not pregnant. You will keep trying and avoid gbogbo àwọn lubricant tó máa ń ní oil. Ẹ introduce Precede. Ó yẹ kí n sọ pé mo fẹ́ gbowó lọ́wọ́ yín kí n tó sọ ni, but you can search it online. Precede, ó máa help fún àwọn tí wọ́n fẹ́ bí ọmọ. Ó máa help yín láti lò as a lubricant. Ẹ máa lo Precede. Ẹ avoid anything oil, olive oil, KY jelly specifically, wọ́n dárúkọ ẹ̀, KY jelly, ẹ avoid ẹ. And gbogbo ìgbà tẹ́ bá máa dóra yín, ẹ as much as ẹ like láti experiment, ẹ like láti ṣe oríṣiríṣi styles, ẹ avoid style tẹ́ pé obìnrin máa jókòó sókè, àwọn style tó jẹ́ wípé gravity máa take effect, ó máa work on you negatively. Ẹ avoid àwọn styles yẹn. Ẹ máa ṣe styles tẹ́ pé most especially àwọn ẹ máa ṣe àwọn styles bíi doggy style, bíi legs on shoulder, bíi cat, which is coital alignment technique. Ẹ ṣe reverse cowgirl, ẹ ṣe side by side, ẹ ṣe rear entry. Gbogbo àwọn styles yẹn ni mo ti sọ̀rọ̀ nípa ẹ̀ láàárọ̀ yìí. Ẹ máa ṣe àwọn styles yẹn. Yàtọ̀ sí yẹn, any other styles outside all of this mentioned, ó lè work against yín tẹ́ bá ń fẹ́ ọmọ. Mo ti sọ túmọ̀ ovulation, a ti sọ túmọ̀ ovulation, ẹ lọ wò ó. Èèyàn kan tún béèrè ìtumọ̀ ovulation, a ti sọ. Ovulation period is 12 to 24. It lasts for like 12 to 24 hours. Or yeah, 12 to 24 hours. The ovulation period. I'm not 12 to 24 hours. Yeah, I think it's 12 to 24 hours. I think it's 12 to 24 hours. Mo kọ sí náà. It lasts for, I think it's 12 to 24. It's about 3 days because it's 12 to 24 hours. Tó bá bẹ̀rẹ̀ 14th day into your next period. Tó bá bẹ̀rẹ̀, àwọn days tó wà fertile, àwọn ní day 14 gangan, ìjọ́ tó bẹ̀rẹ̀ gangan. Day the 12th day, that is 2 days before kó tó bẹ̀rẹ̀ ovulation. The 13th day, a day before kó tó bẹ̀rẹ̀ ovulation. And yeah, tí menstrual cycle ẹ bá jẹ́ 35 days, then the 21, ó lè last the 21 day, the 21 day to after ovulation, ó sì lè ṣe, because àwọn míì máa ń run 35 days of menstrual cycle, àwọn míì máa ń run 28 days. But fún àwọn tó bá ń run 35 days, the 21, wàá kà 21 days, the 19 day before your period, the 21 day, the 20, And the 19, the 20 and the 21 day before your next period. Ìwọ tó bá ń run 35 cycle, àwọn yẹn ni ovulation period ẹ. So ìwé ò really sọ specifically pé how many days ló máa fi ṣe. Wọ́n kàn sọ wípé àwọn days tó jẹ́ wípé o ò save láti lóyún, I mean, o ò save, o máa lóyún ní àwọn days yẹn. Tó bá run 28 days cycle, wàá bẹ̀rẹ̀ sí ní kà láti the first day of your period. Tó bá ti kà dé the 14th day, be 12 day, the 12th day, 13, 14th day, àwọn ovulation period ẹni. Àwọn time yẹn o ò save, o lè lóyún gbà yẹn. Tó bá ń run 35 days, wàá máa bẹ̀rẹ̀ sí ní kà from the first day of your period. Tó bá kà dé 21 day, because 25, ṣe mọ̀ pé ó yàtọ̀ sí 28, so ó máa tún jìnnà sínú díẹ̀. So wàá bẹ̀rẹ̀ sí ní kà tó bá ti dé 19, 20, 21, àwọn around that period ní ovulation period ẹ. Around that period ní ovary ẹ máa produce egg. Tí o bá dẹ̀ dóko ní tó bá dóko ní days before then, ó ṣeé ṣe kí àwọn sperm yẹn sì lè fertilize egg ẹ, kò sì lè lóyún. I'm going to, if you have anything, yes, circle is different. Ó ní mo sọ pé àwọn míì máa ń run 30, 28, àwọn míì máa ń run 35. It depends on the kind of circle. Yeah, àwọn oní 35, àwọn kan máa ń run 35, àwọn kan máa ń run 30. It depends. It's different. It depends. It's different. Oríṣiríṣi circle ni. Èmi ò wá mọ̀ bóyá àwọn kan tó bá ń run 20 days. If you run 20 days, then you have to circle tiẹ̀ ó máa fall between the 10. So tó bá ti bẹ̀rẹ̀ period, tó bá ti ka 10, between 10 and 12, then you should know that láàárín ìjọ́ méjì yẹn ó ṣe. But between 9, 10, 11, jẹ́ ká risk 12, kó mọ̀ pé o ò save, ó ṣeé ṣe ní àwọn days yẹn kí oyún kí o kò produce egg. Tó bá dẹ̀ dóko ní àwọn time yẹn, it's going to be on YouTube. Tó bá dóko ní àwọn time yẹn, wàá ó ṣeé ṣe kí sperm kó fertilize egg ẹ, kó dẹ̀ ṣì lóyún. So either you like it or not, ovulation, if you have to really, bó jẹ́ máa lọ ní calendar, you have to know how to calculate your ovulation period. It helps. I'm telling you, it helps. Hello?
Hello?
Hello? Hello? So either you like it or not, you have to know how to calculate your ovulation period because it helps. I'm telling you. I'm still waiting if you have any question. Hello?
Hello.
Hello, ma.
Hello, ma. Ẹ káàsán, ma.
Ẹ káàsán, ma o.
Yes, ma. À ń gbádùn program yín, ma.
Yes, ma.
Ṣé àǹtí Yínká ni mò ń bá sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ah, mo ní kí n béèrè pé téèyàn bá fẹ́ bí ìbejì, báwo kí lèèyàn lè ṣe, báwo lèèyàn ṣe máa go about it? Torí mo ti bí ọmọ méjì rí, mo ti bí ọkùnrin, mo ti bóbìnrin, but mo like ìbejì láti bí ìbejì.
Ẹ máa, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ṣe rí, ó depend lórí iye eggs tẹ́ bá produce, iye tí sperm yín bá fertilize níbẹ̀. Tí sperm bá fertilize, tó bá gbé ẹnu lé egg ẹyọ kan nínú gbogbo àwọn eggs tẹ́ produce, then ẹ máa ní ẹyọ kan. Bẹ́ẹ̀ tó bá gbé ẹnu lé more than one, even ó lè gbẹnu lé mẹ́ta kó fertilize mẹ́ta, ẹ máa bí better. So that one depends on your eh? Ó máa split it. That one depends on bí sperm ọkọ yín bá lè fertilize the eggs tẹ́ bá produce. So kò sí style, the only style tẹ́ lè fi lóyún náà lè máa fi lóyún. So it now depends on the fertilization, the egg fertilization, bí sperm yín bá ṣe fertilize egg tó bá produce, tí ovary yín bá produce. Torí nígbà míì, àìmọye àwọn eggs míì tí ò ní wúlò tí sperm ò ní lè fertilize.
Tó kàn máa wà ń bẹ̀ tó máa ṣeré, but tí sperm bá ti gbé ẹnu lé báyìí, tó bá ti fertilize, iye tó bá ti lè fertilize ńbẹ̀ náà ló máa di lè ọmọ tẹ máa bí.
Ok, ẹ ṣé mà. Mo rò pé bóyá ó láwọn oògùn kan téèyàn lè lò ní tó fi lè.
No, I don't, the only oògùn tí èmi ò
tó lè ṣiṣẹ́ fún.
Doctor yín ló máa sọ yẹn fún yín, because I'm not a doctor, so I should be very, very careful of what I say. I can't recommend any medication. I'm not in place to do that. That is beyond me. It's like stepping beyond my boundaries, so I can't do that. Ẹ lè lọ bá doctor, physician yín àbí GP yín láti béèrè pé okay o, ẹ fẹ́ bí ìbejì, kí lẹ lè lò? Otherwise, even if I know nǹkan tẹ́ lè lò, it is not nǹkan téèyàn bá ti mọ right ẹ̀. I don't have license to do that. I can't do that.
Ok, ẹ ṣé gan.
Yeah.
À ń gbádùn yín o, àti Germany láti ń pè yín o.
Ẹ ṣé, God bless you. Ah, ẹ ṣé gan.
Oh. Yes, madam.
So Ó dàbọ̀. Nǹkan tí mo tún fẹ́ sọ ni wípé for àwa tí a máa ń find it difficult kí ara wa le, on one of the shows tí mo ṣe, there was a particular woman that called in and she spoke about this, and later a sọ̀rọ̀ later, ó dẹ̀ recommend kínní pé òun lòun lò. Méjì oríṣi méjì ni. The other one yẹn, nígbà tí mo get ẹ̀, àwọn tí mo fún wọn kò really wà very effective, so mo opt for eléyìí because eléyìí wà very effective fún àwọn obìnrin. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà ní Naija, ẹ má wulẹ̀ pè mí because kò sí mo fẹ́ send ẹ̀ sí yín. I'm telling you, except you have someone here that will want to buy and kó bá yín mu wá. But wípé ẹ bá kàn ń pè mí nítorí ẹ̀mí ṣe kí n down nígbà míì, you understand? Because ẹ ti mọ̀ wípé mo ò lè réyàn tí mo fẹ́ fi send owó. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn kinní yóò wọ Naija, ó máa wọ́n jù, ó máa wọ́n jù. So ó better kẹ́ léyàn tó máa bá yín rà, tó máa mú wá, because DHL lásán máa gbé owó lé ojú kẹ́ ra nǹkan bí nǹkan £25, kẹ́ máa fi bí £70 gbé. Ṣé ó really make sense? Kò make sense. So fún àwọn obìnrin tí wọn kì í feel láti ní láti dóko, eléyìí máa help wọn. It's a supplement, and àwọn èèyàn tó ti rà á, ó ṣẹ̀dẹ̀ ni. Àwọn tí wọ́n ti get ẹ̀ lọ́wọ́ mi, wọ́n ń dúpẹ́. Méjì ni bọ̀, eléyìí lèmi lè recommend fún àwọn èèyàn. Fẹ́ni tó bá ní, ó lè pè mí later. Ẹ bá ti mọ̀ pé ẹlẹ́yàn ń bí, ẹ pè mí láti Naija kó bá yín rà. It's just £25 òun lélẹ̀. And again, for those of you tẹ máa ń pè mí pé kí n bá yín send video sórí WhatsApp, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, how am I supposed to do that? Do you know how many followers I've got? And imagine, I feel I'm being taken for granted because I operate or I operate an open door policy. Kò mí pé káwọn èèyàn máa take me for granted. You will call me and tell me pé kí n bẹ́ẹ̀ send the video lórí WhatsApp, pé báwo ló ṣe jẹ́, as bó ṣe wà important na every other person tó wà lórí platform ṣe wà important. Imagine, èmi dẹ̀kẹ̀rẹ̀, I've got conscience. Téèyàn kan bá sọ pé kí n send ẹ̀, tí mo bá lè send, tí bá send ẹ̀ síyàn, tẹ́lómi bá bí mi, tí n bá lè send ẹ̀, conscience mi máa fẹ́ pa mí ni. Please, ẹ má máa béèrè àwọn nǹkan tẹ́ mọ̀ pé kò possible lọ́wọ́ mi, because mo feel pé bóyá ẹ fẹ́ fi sọ mí lẹ́nu. Ìgbà tẹ́ bá béèrè, tẹ́ send message tí mo ignore, tí mi ò sọ̀rọ̀, wá ní onígbéraga, kò kà wọ́n kún, kò jà wọ́n lójú. How can you be asking me pé show tí mò ń ṣe live lórí Facebook, kí n bí ẹ send ẹ̀ sí ẹ lórí WhatsApp? Ipe kí ni? Don't I have a life? I have other things I do. My life is not tied to this. I'm going back to school next month. I'm going back to school next month. Ṣé mo ní life ni? Ẹ máa ní pé kí n send ẹ lórí WhatsApp tí mo ti ṣe show, send ẹ sí how many people? For crying out loud. Tí bá ṣe general kìíní tí mo fẹ́ send ẹ, máa send ẹ generally once, one off, tí bá ráyè. But tí n bá ráyè, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, don't bring the beast in me. Ẹ má bring it out, please, because gbogbo wa la ní beast tó wà nínú wa. Ẹ don't bring it out. Àwọn nǹkan míì tẹ́ máa ń bí mi, kò right láti máa bí mi. Ó dàbẹ̀ ni pé kò disrespect ni. Mo dẹ̀ respect everyone on this platform. Please respect me. Máa bí mi pé kí n send kínní, ẹlòmíà máa fọlọ́run bẹ̀ mí. Tí n bá dẹ̀ down, wọ́n á ní mo kàn. For instance, let me play a voice note. Let me play a voice note.
Hello.
Pé kẹ́ wo kí là ń perú eléyìí, kẹ́ wo orú nǹkan báyìí. Ó ti tag mi already. Ẹ wo bó ṣe bá mi sọ̀rọ̀. Tí bá fún lésì, wọ́n á ní mo ṣe fún lésì because you have access to my number, torí pé mò ń pè. Ẹ máa gbọ́ o.
Ọ ẹnìkan tí mo tún wá fi háàdì yín gan ni wọ́n.
Ẹ máa gbọ́ o.
Bẹ́ẹ̀ ni.
No, not this one.
Hello, ẹ ra. Ẹ jọ̀ọ́, mo máa ń follow yín ní Facebook. Inú mi dẹ̀ máa ń dùn dáadáa fún àwọn ìgbìyànjú yín. Kò tíì sí agbára púpọ̀ ni àwa náà bá mọ̀.
Ẹ máa gbọ́ eléyìí o.
Ìyá wa Yínká TNT. À ń follow yín, a dẹ̀ ń pọ́n yín lé.
Ṣé ń gbọ́ o?
Ẹ dẹ̀ pọ́n àwa náà lé. Kò lè tó báyìí náà. Mo ní kẹ́ ẹ dákun kẹ́ ẹ máa send àwọn fídíò kọ̀ọ̀kan sí mi ní WhatsApp. Facebook yẹn máa ń jẹ data gan.
Mo understand, mo appreciate yín. I know you are spending a lot for you pé kẹ́ máa jókòó sórí Facebook, YouTube mi. Ẹ love me ni, and I love you too. As much as I try not to take anybody for granted, please don't take me for granted. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, irú eléyìí sí tó ní ẹ mò ń pọ́n mi lé, mi ò pọ́n òun lé. Tó bá lọ síta ń sìn, I won't be there nígbà tó máa sọ, wọ́n ló ní ìgbéraga, wọ́n ló ní ìgbéraga, wọ́n ní ó ní ìgbéraga. Ẹ rí àti ẹ ń bá sọ̀rọ̀. How can you ask me pé kí n máa send nǹkan sí ẹ lórí WhatsApp? Mi ò lè ṣe. I have got other things I do. I go to work. I'm going back to school next month. Mo ń ṣe mental health nurse lọ́wọ́, I mean nursing lọ́wọ́. I'm going back to school. I have other things I have nǹkan tí, and let me tell you all of these things. Mo sọ fún yín pé àwọn doctors ń wò mí, àwọn doctors, professionals ló ń wò mí. Mo sọ fún yín pé wọ́n ń wò mí. So gbogbo nǹkan tí mò ń sọ, I am not talking as an empty-headed being. I've got something upstairs. I read. Èní ìmọ̀jú, mo fẹ́ lè sọ pé mo sọrun 2 hours. I was reading. Ṣé kí n wá sí bíbá kí wọ́n máa ṣe bàbàbàbàbà ẹ̀rọ, kí n má lè kí n má tẹ̀lé kẹ bèrè nǹkan lọ́wọ́ mi, kí n má lè sọ nǹkan kan? I read, I write. Mi ò ní life. Máa kàwé, mi ò ń lọ party, mi ò ń kọ́ rẹ̀, kò síbi tí mò ń jáde lọ. I don't go anywhere. I don't visit anybody. Nobody visit me. Mi ní life ju pé kí n ṣiṣẹ́ mi, kí n dẹ̀ kàwé. Honestly, I read a lot. Nǹkan tí màá ṣe níjọ́ Sunday, I'm talking about thyroid, I'm talking about causes of delayed ejaculation. Mo ti bẹ̀rẹ̀ sí ní ìka látijọ́ o, because I don't want to come and start chatting rubbish. Kọ́ máa ní eléyìí ò tiẹ̀ mọ nǹkan tó ń sọ. So when in the face of all that, kíyàn tún wá sọ fún mi pé kí n wá take time mi single handedly, kí wá máa send nǹkan sóhun, kó wá ní mo pọ́n òun lé, òun pọ́n mi lé. Ẹjọ́, ṣé kò rude? Ṣé kò rude? Anywhere tẹ́ bá, no, what about Germany? Yes, I can send it to Germany if you want. Anywhere apart from Nigeria. Ẹ̀yin tẹ́ wà ní Nigeria, ẹ má bínú. Kí ni postage system ni ò work dáadáa. Any other place apart from, every other place apart from Nigeria, mo ń send nǹkan sí America. Pàápàá ẹ̀yin tẹ́ fẹ́ oògùn ìdákọ́lẹ̀ is still available. Anywhere all over the world I can send, but Nigeria, mi ò lè send ẹ lọ sí Nigeria because kò sí bí mo fẹ́ ṣe kò price ẹ̀ ò wọbẹ̀ and àti débẹ̀ mo ò mọ̀, àfi tẹ́ bá léèyàn tó ń bọ̀ téèyàn lè mú fún, tó lè mú wá fún yín. So bó ṣe rí nìyẹn. Please, ẹ jẹ́ ká respect ara. Mo respect èèyàn. Mi ò, mo mọ̀ pé tí Ọlọ́run bá ti fẹ́ ba ìgbésí ayé èèyàn jẹ́, á gba ìwà lọ́wọ́ ẹ̀, á wá gbé ìgbéraga wọ̀ ọ́. Mo dẹ̀ máa ń gba àdúrà yẹn lọ́tọ̀ ni pé Ọlọ́run má wọ̀ mí ní ẹ̀wù ìgbéraga, nítorí pé ìgbéraga ó máa ń pa èèyàn, ó máa ń gé ọjọ́ èèyàn kúrú ni. Má wọ̀ mí ní aṣọ àìgbọràn, má wọ̀ mí ní aṣọ agídí, má wọ̀ mí ní aṣọ etí kíkọ́. Gbogbo àwọn nǹkan tó máa ń jẹ́ kí ayé èèyàn kúrú nìyẹn. Má gba oore ṣíṣe lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká, bí mo ṣe ń respect yín, ẹ respect èmi náà. Ẹ má máa fi mí sí tight corners, àwọn nǹkan tí mi ò ní lè ṣe. Stop asking me, please. I beg you, I beg you, stop asking me. And ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣàlọ. Ẹ má gbàgbé láti kàn sí iléeṣẹ́ T40 Perfumes ní www.t40perfumes.com. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá nǹkan tó máa fa ọkàn ọkọ yín sí yín, and fún ìfẹ́ oge cream, Gbogbo ẹ̀yin tẹ́ ti ní patches lára tẹ́ ẹ̀ mọ̀ bẹ́ ṣe fẹ́ take care, ẹ kàn sí Ìfẹ́ Oge lórí +2347039296236, +2347039296236. Gbogbo ẹ̀yin tẹ́ ní properties tẹ́ fẹ́ tà ní Naija àbí tẹ́ fẹ́ ra properties tí ẹ mọ̀, èmi náà ń bá wọn ṣe business, ẹ pè Fem Properties sórí +2348093630354. Fem Properties sórí +2348093630354. Ẹ pè wọ́n sórí ẹ̀, you will not be disappointed. Ẹ jẹ́ kí n máa fi èyí ní ìṣe àlọ́. Tó bá dijọ́ Sunday, ẹ jẹ́ ká pàdé lórí YouTube níbi tá a ti máa sọ̀rọ̀ lórí thyroid, tá a ti máa sọ̀rọ̀ lórí delayed ejaculation. Ẹ má dẹ̀ gbàgbé, mo sọ wípé mo máa gbé òbò gangan, shape toy òbò wá láti fi ibi tí a máa ń fọ̀ ta ní láti concentrate sí, tá bá ń fọ òbò wa dáadáa, àwọn ibi tó yẹ ká concentrate sí ká fọ̀. Mo kàn máa ṣe yẹn by the way nìkan. Ta really fẹ́ treat ìjọ yẹn ni delayed ejaculation àti thyroid, bó ṣe ń affect sex, kódà ó ń affect ọmọ bíbí, nítorí tó bá ní thyroid, o lè má lè produce egg, o lè má ovulate. Thyroid máa ń affect ovulation. Tó bá dẹ̀ ovulate, o ò lè bímọ. So gbogbo ẹ̀ la máa sọ ní ọjọ́ Sunday ní dédé aago 8 ní alẹ́, àbí aago 7 sí aago 8 ní alẹ́, lágbára Ọlọ́run. Kó tó dìgbà náà, my number still remain +2 +44 7404851234. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tí ara yín ò kí ń jí pépé fún àtidókó, ẹ kàn sí mi. And ẹ jẹ́ ká gbìyànjú láti máa ṣe iṣẹ́ oore. Lẹ́ni mo fẹ́ kẹ́ mú eléyìí lọ. Lára iṣẹ́ oore ṣíṣe ni wípé tó bá ń rìn lọ ní títì, tó bá step on nǹkan tó gún ẹ lẹ́sẹ̀, jọ̀ọ́ farabalẹ̀ mú kinní yẹn kó sọ sínú bin. Tó bá step on nǹkan tó lè tó rí tí ò tiẹ̀ gún ẹ, ṣùgbọ́n tó rí pé ó dangerous fún mọ́tò àbó dangerous fún ẹsẹ̀ èèyàn, àbí ó lè gún ẹnikẹ́ni lẹ́sẹ̀, jọ̀ọ́ nítorí Ọlọ́run, just take your time, kò cost ẹ anything, pick it and put it in the bin. Ẹ má sọ pé kò sí ìtó kàn mí o, because tá a bá ń lùlù kò kàn mí, kò kàn mí, ó lè lọ kan aráalé wa, kó kọ́gun sí aráalé wa, kó kọ́gun sáwa náà. So tó bá ti ń rìn lọ ní títì, tó ti rí nǹkan tó lè pa èèyàn lára, bóyá kíní epo ọ̀gẹ̀dẹ̀ tó lè yọ̀yàn ṣubú, bóyá pépà tí ó ti wet téèyàn lè gbẹ́sẹ̀ lé tó lè yọ̀yàn ṣubú, àbí nǹkan kan, àbí ìṣó tó lè gún táyà or anything, gbìyànjú láti mú kúrò. Ó ní ládá púpọ̀ lára iṣẹ́ oore ni. Ní agbára Ọlọ́run, á fi pàdé níjọ́ Sunday. Kó tó dìgbà náà, I love you. Ẹ má gbàgbé, Yínká TNT máa ń ṣe birthday chat out fún àwọn tó bá fẹ́ kí n ṣe fáwọn. Mi ò ní èmi one díẹ̀, ẹyọ kọ̀ọ̀kan ẹyọ kọ̀ọ̀kan, kò ṣe mí ìfẹ́ gìrìgìrì, just feel fún àwọn tó bá fẹ́ ṣe. Má ṣe kan láìpẹ́ ìtẹ́ máa rí lórí page mi lágbára Ọlọ́run. Ó dàbọ̀.